Ẹ̀yin ọkọ mi, báwo ni ṣe dáadáa lẹ́yìn? Èmi náà mi sìn látàárọ̀.
Wait, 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 is that?
Ṣé o na àbúrò ẹ̀ àbí kí ló ṣe fún lójú
Ebi ló ń pò ń tiẹ̀. Ibi daddy nǹkan, daddy nǹkan.
Daddy wà nílé.
Daddy wà nílé.
Daddy ń sùn.
Mo ti wà lẹ́nu gate yẹn for the past 5 minutes and I hooted for about 120 seconds. Oh, she gate. Ṣé o ké sápò ni àbí tí ń dùn ẹ́?
Ẹ má bínú sir.
Tí n bá wá report ẹ fọ́gà tí wọ́n sack ẹ, á dàbí pé mo hate ẹ.
Ẹ jẹ́ má sọ fún mi.
Be careful. Jẹ́ kó jẹ́ first and the last time. Is that clear?
Dìde, dìde. Ṣé o bínú pé mo ní kán wá jí ẹ?
Ó tiẹ̀ kì í ṣọ̀rọ̀ bínú torí kọ̀pẹ́ náà tí mò ń wọlé. Mo lọ ṣàwọn iṣẹ́ kan tà tẹ́lẹ̀, mo ṣe wá dé, ó fẹ́ mú ẹ́dì kékeré kan dání, mo ní kí n relax.
Ok, èmi nìyẹn.
Ẹ ǹlẹ́ sà. Ẹ tẹ́ ẹ wulẹ̀ tábìlì lóbó pẹ̀ ń bọ̀.
Ẹ wò, kò ní pé mò ń sọ fún ẹ pé mò ń bọ̀. Torí Yorùbá bọ̀ wọ́n ní tí o bá rí àgbàlagbà tó ń sáré kíjo kíjo láàárọ̀ kùtùkùtù, tí kò bá lé nǹkan, definitely nǹkan le.
Àwọn kan lè nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ò sí?
Torí ẹ̀gbin kan ló ta lé mi tí mo dẹ̀ gbọ́dọ̀ gbọ̀nù nísinsìnyí ní kíákíá, ibùn bí mo ṣe wà tí mo gbọ́dọ̀ gbọ̀nù, torí mi ò gbọ́dọ̀ ní irú ẹ̀ ní àbúrò kí irú ẹ̀gbin bẹ́ẹ̀ yẹn, irú àbùkù bẹ́ẹ̀ yẹn kó kàn mí.
Ẹ̀gbin?
Bẹ́ẹ̀ ni. Sórí Sórí bí mo ṣe wà ń bí nsìn, mo ní 250,000 péré lọ́wọ́ ẹ̀ ni mo fi máa gbọ́n àbùkù yẹn dànù.
Irú ẹ̀gbin wo nìyẹn? Ẹ ní sùúrù ẹ̀gbọ́n mi, ₦250,000.
Bẹ́ẹ̀.
Ẹ ti rí bọ̀dà Adéjàre.
No, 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 kí ló fọ́ nínú ẹ̀?
No, bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ kàn ṣe fẹ́ ló pé owó yẹn ni.
Ok, ọ̀yà ọ̀yà, mo gbọ́.
Owó yẹn náà pọ̀, ẹ kàn dé fẹ́nu bu bí ìgbà tó jẹ́ owó kékeré kan lẹ wá béèrè.
Ó lè pọ̀ fáwọn míì bẹ́ẹ̀ kó 250,000. Kọ́mọláfẹ́, Kọ́mọláfẹ́, ₦250,000 ò pọ̀ jù fún ẹ. Irú ẹ̀ ò gbọ́dọ̀ sọ fún mi pé 250,000. Kọ́mọláfẹ́, kọ́mọ.
Ẹ wo ẹ̀gbọ́n mi.
Ok, mo ń gbọ́.
Ẹ bọ̀dà, actually kì í ṣe pé owó yẹn náà really pọ̀ because kò sí nǹkan tí ó yẹ kó lè pọ̀ fún àbúrò láti ṣe fún ẹ̀gbọ́n ẹ̀.
Ok. Ṣe fẹ́ orí ẹ pé.
But bẹ́ẹ̀ ṣe wá gbẹ́dẹ́ yìí, ó fi style kà mí láyà o. But that notwithstanding, tá a bá yọwọ́ pé bóyá kì í ṣe irú àná lẹ wá béèrè owó yẹn, kò ju nǹkan tí mo lè tọwọ́ bọ checkbook kí n dẹ̀ mú fún yín kẹ́ lọ gbà. But ojú inú yín tó ìdáyé àná ni mo ṣe sign check owó kan tó dẹ̀ pọ̀ díẹ̀ láti fi execute project kan. Tó bá di next week lágbára Ọlọ́run, kódà mi ní fún yín ní check, cash ní máa kà tí máa kó lẹ́yìn lọ́wọ́.
Next week, Kọ́mọláfẹ́. Next week, Kọ́mọláfẹ́. Mò ń bá ẹ sọ̀rọ̀ ẹ̀gbin tó ta lé mi lọ́wọ́ sínsìn. You are telling me pé next week. No, kò sí, ó ti yé mi. Ó ti yé mi.
Congratulations in advance. My boy. Oh, my boy is grown. Tomorrow is your birthday. Now tell me, kí ni nǹkan tó mú ẹ láti ọkàn ẹ tó rò pé kí dáàdì ṣe fún ẹ gẹ́gẹ́ bí birthday gift? Anything tó bá wù ẹ́ lọ́tẹ̀ yìí ni mo fẹ́ ṣe fún ẹ o. Torí èmi àti màmá ẹ̀ àti discuss ẹ̀ láàárọ̀ kí ilẹ̀ tó mọ́ nídàjí. Òun suggest pé bóyá àwọn nǹkan kan ní ká ṣe, mo ní ìwọ náà ló gbọ́dọ̀ decide anything tó bá ti fẹ́ lọ́tẹ̀ yìí náà la máa ṣe fún ẹ. Àbí ìyá?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, my dear. Ọjọ́ náà ló dàbí àná yìí. Kọ́lọ́run jẹ́ kí Gbọ́láhàn kó dàgbà, kó bí tiẹ̀ ká bá a tọ̀, ọmọ òun pẹ́ dàgbà rárá.
Àmín, àmín, àmín.
Dad,
Yeah.
I don't want much, but Sherry, tẹ́ bá lè ṣe lè fún mi ní màá dùn gan.
Okay.
Ẹ mọ ibi tó ní omi tútù àti omi gbóná ti pàdé, that spring, ìgan Ìkọgòsì, yes sir.
Ìkọ̀gòsì kọ́ nìyẹn.
Dad, I wish to go there. Daddy, bẹ̀yẹn mú mi lọ. Ṣé táwọn ìbá ń sọ báyìí máa ń feel jealous gan. Wọ́n ní àzẹ́mi kò fẹ́ wúlò yẹn ṣe eré oníkẹ́ bá tún púpọ̀ tó máa ń mú àwọn màjí kan jáde. Àwọn màjí kan gbogbo lèmi tiẹ̀ fẹ́ rí, cause èmi wà ígẹ̀ tí mo mọ tẹ́ nínà, I'm a jealous type. So mo fẹ́ rí àwọn màjí kan gbogbo, daddy, ẹ jọ̀ọ́, ẹ wò, just this one. This will be the best birthday gift ever. Please sir, ẹ jọ̀ọ́ sir, ẹyọkan yìí.
You see, nínú gbogbo gifts tó wà láyé, for now, Ìkọ̀gòsì ló ń wọ̀n ẹ́. Is that exactly what you want?
Yes.
Màmá ẹ̀, ọmọ ẹ ní Ìkọ̀gòsì ló ń wọ̀n lọ.
Yeah. Wọ́n wà òkè.
Ká mọ̀ lọ síbẹ̀.
Ẹ̀yẹn já mo lọ nà àtọ́ ipò nǹkan tó fẹ́ nìyẹn já mo lọ.
Kò sí wàhálà.
Ìkọgùsì, here we come. Kò sọgbọ́n tá a fẹ́ dá sí yẹn. No, ó ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. You see, ó dẹ̀ insist. Ó ti mọ̀ pé ayé àwọn ọmọdé la wà ń sìn, nǹkan tí wọ́n bá ti ń láwọn fẹ́, a gbọ́dọ̀ bá wọn fẹ́ náà ni. Wo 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 Adébọ̀wálé, ayé òròmọdìyẹ tó ń ṣíwájú ìyá ẹ̀ ti kọjá.
Gbọ́láhàn. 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 Kí ló máa ń ṣe ọmọdé yìí gan-an?
Yes. Ṣé ẹ̀dẹ̀ ní ṣe kí á ń sìn?
Àbẹ́ ẹ̀rí bó ṣe ń ṣe ni. Kí ló máa ń ṣe ẹ́? Kí ni problem ẹ? Tó fẹ́ dá wa dúró ni?
Mummy, mo gbọ́dọ̀ kí tọ̀. You know ṣá mo na fine boy.
Pẹ̀lẹ́ o, fine boy, ṣáǹṣò.
Ayé pẹ́pẹ́yẹ la wa, wọ́n mọ̀ pé pẹ́pẹ́yẹ ló ń give direction sáwọn òbí tó bí lọ́wọ́ tá a wà yìí. Èkó Ògùn sí là ń lọ níbi tó omi tútù ti papọ̀ mọ́ mi gbígbóná.
Ẹ bá wa ṣí mọ́.
Ìwọ sílẹ̀kùn. Kì í ṣẹ̀rìn kékeré náà.
Ebi tí ń pa èmi, ká tiẹ̀ wá nǹkan kan rà bóyá a lè wá nǹkan jẹ. Àwọn ọmọdé yìí máa ebi máa pa wọ́n náà. Speed yìí ti ń pọ̀ jù náà, ó ti ń pọ̀ jù.
Ìwọ náà notice.
Ẹ́ kí ni?
Kíní ó dàbí ẹni pé kíní yóò fẹ́.
Kí ni ò fẹ́ mu? Ah, my dear, má ṣe bẹ́ẹ̀.
Bírèkì yóò fẹ́ mú mọ́.
Yé, Jesus Christ. My dear, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀ náà. Yé, yé, Jesus, Olúwa gbà wá, gbà wá, gbà wá, yé, gbà wá, Jésù, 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 Jésù.
Bírèkì yóò fẹ́ mú mọ́ ni o. Kò fẹ́, ó dàbí ẹni pé a ní problem pẹ̀lú. Yé!
Gbọ́láhàn, I've been nurturing you right from your childhood. Mo train ẹ, mo dẹ̀ rí pé o gba training. There are some qualities tí mò ń rí lára ẹ ló máa jẹ́ kí n change orúkọ ẹ lénìí. Henceforth, àwọn máa pè ẹ́ ní killer.
Nice one, nice one, nice one. Nice one.
And because of those qualities, henceforth you are becoming my striker.
Nice one, nice one, nice one. That's good.
So, if I may ask you a question, ìgbà wo ló máa bẹ̀rẹ̀ sí ní strike?
With due respect, everybody. Baba, if you want me to strike right now, already, anything striking
You don't mean that.
I remain loyal to this cause.
Wow! That's my boy. That's my boy.
Killer.
Killer.
Killer. Now. Killer. Mo fẹ́ kó jẹ́ orúkọ ẹ̀.
Because anything killer tó bá wà ní operation, tó bá rí mọ́mí ẹ lórí dúró, ó ní láti mú kúrò. Ní ìjáyà tí n bá rí ìyá Mọ̀súrà tó jẹ́ mọ́ èmi, ìmáa mú kúrò ní. Torí iṣẹ́ mi ni mò ń ṣe. Be careful, don't fuck up. Thank you.
Killer, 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 you need to hear this. Ṣùgbọ́n o ní láti careful pẹ̀lú obìnrin, okay?
Láfikún, ṣó mọ̀ wípé wọ́n máa ń dá sá kan wípé sápátá ẹ̀ kò gbẹ.
Kò sáńgà lọ́rùn.
Ṣùgbọ́n nísẹ̀yìn bó ṣe ń ro yẹn ni kò gbé wọ̀ díẹ̀ torí pé kí ni.
Tọ́rọ́ ti lo pátá ń gbòòrò.
Jẹ́wọ́ orúkọ ẹ̀, jẹ́ kí orúkọ ẹ̀ kó rò ẹ̀. Kílà.
Kìlà, àwọn ò sọ pé kó má tẹ̀lé obìnrin o. Ó ṣàrà láyé, ó wà pẹ̀lú obìnrin, wọ́n fọpọlọ ṣe. But anytime tá a bá ti lọ operation, wọ́n máa ń ṣe kí ni? Wọ́n máa ń fi sáside, wọ́n ṣe normal. Ló ti gbọ́.
Ọkọ yín làgbé. Àfàìmọ̀ kó má jẹ́ pé ohun tó máa sùn tó máa fi dọ̀rùn ni. Madam, àbá ẹ wá sí. Ọkọ yín sùn àbí? Ibo lẹ gbé owó sí nínú ilé yìí?
Omi ẹ sọ̀rọ̀.
Ta ni dáàdì ẹ̀? Àbò fẹ́ kọ́ lọ ń bá ayé ẹ̀ jẹ́ ni. Àbò o tún parọ́.
Mi lè parọ́ fún yín.
Now, tí ẹ bá sọ ibi tó wà, máa wé sí i dànù.
Ẹ sọ̀rọ̀ ẹ.
Now, stand up! Stand up! Now, move! Stop it! Go!
Stay there.
Ẹ sọ fún mi pé ẹ gbowó sínú ilé ìyá rẹ̀.
What dey happen now? What dey happen? Take time now. What happen?
You are mad.
Daddy, kéde sọ̀rọ̀.
Cashless policy.
I need change. Yeah, you.
Òun ló máa kó bá yín.
Bàbá ọkọ mi.
Ah, ó tiẹ̀ dá tó wá lásìkò yìí.
Bọ̀dá mi.
Yóò jí, yóò jí, torí iṣẹ́ tí Elédùà bá ti parí tán lè ń dáwọ́lé, wọ́n gbọ́dọ̀ jí.
Àyìnká àfi kó yá jí náà ni. Bẹ́ẹ̀ni.
Àmọ́ o, ah, Olúwa mi, àwọn ọkùnrin àtobìnrin kan tó wà nínú ọkọ̀ wọn, ṣé bẹ́ẹ̀ mọ̀ pé àwọn méjèèjì ti jáde láyé?
Bẹ́ẹ̀ni.
Àmọ́ bí mo ṣe ń wò, ṣé kìí ṣe wípé ara wọn ni àwọn ọmọ méjèèjì ti bọ́ta?
Ẹ̀ dájúdájú ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn òbí wọn náà ló kú sínú ìjàmbá ọkọ̀.
Ah, Elédùà, ẹlẹ́dàá aya wọn àti ti bàbá wọn yóò jẹ́ kí wọ́n jí sáyé.
Bọ́lájí àti Gbọ́láhàn lọ láwọn fẹ́ máa padà sékòó. Mo sì ní fi tó yín létí pé bó wà ní torí aṣọ tẹ̀ra fún gan-an láwọn ò ní gbé lọ.
Ẹ délé bá rí o, àrìnà kórè o, ẹ̀yìn ọ̀yà bá ń pa wọ́n lẹ́sẹ̀ dà.
À ń bọ̀, ẹ jẹ́ ń fẹ́ wọn lẹ́sẹ̀.
N fẹ́ wọlé ni.
Ilé bo?
Ilé bàbá wa.
Wo ibi òṣèlè ìdájọ́ ẹ o, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Sórí ọ̀gá mi tó wà ní bíbáyìí, tó jẹ́ pé Ọlọ́run gbé ọlá bíbáyìí lé lọ́wọ́, last week ló bínú ra lé yìí o. Kò jẹ́ pé ó dìdí kan ọ̀fẹ́ ra o, ó bínú ra lé ní o.
À ń lọ sí outing ní pẹ̀lú dáadáa tí mọ́mì ní gbọ́ bá l'accident sir. Dáadáa tí mọ́mì ṣe jọ́ lọ́hún pé ni.
Yé! So lóòótọ́ ni Kọ́mọláfẹ́ ti kú.
Ẹ bá àgbọn dúpẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ṣàánú àwa gan.
Kẹ́ o, ẹ́ mo bá yín yọ̀, mo bá yín dúpẹ́. Ẹ bó lẹ ti wá rìn, ó mọ̀ ó ti pẹ́.
Tọ́lá ṣe ní ká sọ́dọ̀ yín o, bá ṣe tọ́jú wa tán, ẹ máa wà mí orí mi sà, pé mo ti ní mark sà. Ǹdẹ̀ lọ́lé daddy mi pé ká tẹ̀wé lọ́lé ká lè ríbi sun, ká lè mọ́ whatness tó bá ní ẹ, wọ́n ta lé o, wọ́n ṣe kíní kan sílé. Kò sì wá yé mi pé bá tí kí lọ bá daddy pé kí n wá ṣàlàyé fún yín.
Sinmi, o gbọ́, sinmi, ṣé wọ́n ta lé ló yẹ kó wà lọ́kàn tiẹ̀ báyìí ni, àbí ibi tẹ́ ẹ sùn, kí lẹ́ ẹ jẹ, bóun lẹ́ ẹ ṣe jẹ́ èèyàn? Ah,
Exactly. Nǹkan tí à ń sọ náà ṣì nìyẹn dà pé tá a bá lọ lé, à lè máa sùn sí ilé o, then à mọ whatness bí a fẹ́ lọ ṣiṣẹ́ ni, bí a máa lọ school sí ni wà á lè mọ̀.
my friend, my friend, my friend, o mọ kankan tó ń sọ. Ah, ó ti ẹ̀ ronú bọ́jọ́ láti ẹ ṣe fẹ́ dà ẹ wọ́n ta lé, ọ̀rọ̀ wọ́n ta lé ló bá wọ̀ báyìí sìn ló bá ẹ.
Exactly, ilé ẹ̀wọ̀n gan kí
Ó dáa o, wàá gbìyànjú láti máa tẹ̀síwájú nínú ìtọpinpin àti ìwádìí tiẹ̀. Èmi ò ráyè rán lé ó gbọ́.
Olórí ẹbí.
Àbẹjọ ẹjọ wà ní.
Tani bàbá ọkọ yín? Ẹ.
Bùdá mi.
Àmọ̀dẹ́, o fẹ́ kú sísìn ṣá. O fẹ́ kú síbi tó wà ẹ́, o fẹ́ fi pa ẹ́ sísìn ṣá. Àbúrò kúkú ni. Tí bá gbọ́, tí bá. Boss! Boss! Bàbá, Musa never beg you for one thing before. But today I wan beg. I beg, sister. Lórí ẹbí wa. Ìyàwó.
O ṣe,
Ẹ má pa wọn. Ẹ má pa àwọn ẹjọ́.
o ṣe,
Ẹ kọ́ má pa yín. Àmọ́ ẹ jẹ́ kó jẹ́ mi ni máa fọwọ́ ara mi pa.
ọ̀ má ṣe bẹ́ẹ̀. Bàbá kan mi, bàbá kan mi. Kò sí ohun tá a mú wáyé gbẹ láwọn.
Tá a máa mú lọ bẹ́ẹ̀ ṣe ní mú kọ̀ọ̀kan lọ ní wákàtí àtọ̀tọ̀ táwọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ti wá kọ́ létí bí ẹ ti fẹ́ lá ẹ̀jẹ̀ tó sáwọn ẹ̀yìn ẹ̀ tó ta báṣ. Ẹ tún ṣe pop ẹ̀ tún ṣe dáadáa rí à.
Má ṣe bẹ́ẹ̀.
Ṣe pé wèrè ni yes boss.
I want results.
Result is.
Àbúrò ẹ̀.
Ayé tó bá ṣe.
Èmi à wò mí ẹ wo ti di mọ́ mi lára, wo ti di mọ́ mi lára, wo ti pa, ò ṣe, ò ṣe, ò ṣe, mo gbà, mo ó nọ́mà, ó nọ́mà, mo gbà, mo gbà.
Mi ní pa ẹ́, mi ní pa ẹ́, mo ìkà nìyẹn. Ó mọ̀, ó dẹ̀ gbà, ó jiyàn, bá pè ọ́ wèrè gan gbà pẹ̀lú ẹ̀jẹ̀ tó sórí rẹ̀.
Ah, very well, very well.
Kọ́ máa fàdúrà sí wa lọ. Máa ṣàdúrà fún yín lọ, máa ṣàdúrà fún yín lọ.
Ah, ò ṣe, ò ṣe, ò ṣe.
Movement is allowed. Let's go. Movement.
Hello? Is this the police? Yes, please, we need you right now. Set of members just come to my parents' house. Yes, yes, they shot my parents. Yes, I need you right now. Yes. Thank you, thank you, thank you. Oh, Jesus.
Move it. Move, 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 move. Boys, shoot at sight. At sight. Move, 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 move it, move it, move it.
Car, Tint, Kante, Konkolo, Jorginho, Busquets. Ta ló lè sọ meaning of the word or letter or figure 7 for me?
7.
Mm-hmm.
7. Perfection nìyẹn.
Everything like bóyá sọ̀rọ̀ ẹ̀. Tint! Mélòó ni yín bí?
6.
Ìwọ ló máa wá seventh person. Má kà mí mọ́ yín. Tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ìwà obìnrin ni. Mo lè máa gbé yín ní ìyàjò tó máa sọ yín dọkùnrin. Wàá wá the seventh person yẹn máa pé méje. Ó ní significance, ó dẹ̀ dúró re. Ó ní reason ó yẹ. Wàá wá ẹnì keje, you think.
Mo gallant.
Tó bá ti pé, màá rìnrìn àjò kan. Ẹ̀yẹ wá yìí, ojú lẹ máa fi jóbìnrin. Lọ́kàn àti lára ọkùnrin ni. Ẹ máa dúró re. Ẹ máa láọ̀ bí ìbọn. Tó bá jù yín lásán máa sáré re ni. Ó láọ̀. Kónkó ló farabalẹ̀ ara ń rí ẹ̀. Ìwọ rè ló mú bí ọ̀rẹ́ mi kan tó pé lágbàá.
Wọ́n wí fún ọ ni yọ kí ní ojú rẹ kú ọ. Ọ̀yẹ́yẹ́ forí balẹ̀. Yẹ darí ọgbọ́n, darí àtọ́, darí ìyẹ̀yẹ̀ lọ́jọ́ àtẹ̀yẹ̀ yẹ kú bẹ́ẹ̀. Wọ́n lè tó bọ̀. Ẹni ọba kan ẹ̀ṣẹ̀ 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 ẹ̀ṣẹ̀.
Move it, move it, move it, move it, move it, move it.
Orí ẹ̀ darí ọgbọ́n, orí ẹ̀ darí ọgbọ́n, yẹ darí ọgbọ́n, orí ẹ̀ darí ọgbọ́n, darí àtọ́, darí ìyẹ̀yẹ̀ lọ́jọ́ àtẹ̀yẹ̀. Wọ́n ti darí ọgbọ́n, ó darí àtọ́, ọ̀ṣẹ́, ó darí ọgbọ́n, ó darí àtọ́, ó darí ìyẹ̀yẹ̀ lọ́jọ́ àtẹ̀yẹ̀. Wọ́n tẹ́tí rẹ bẹ̀rẹ̀ jẹ́ kó gbọ́ mi o. Sórí, mo ti ṣe ọjí lọ́bẹ̀ yípa ayé kan ní ọ̀ká. Ọwọ́ ayé kan ò mú ọmọ. Lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé yìí táwọn ọlọ́pàá ń bẹ. Mo bá ń ṣẹ̀wọ̀n ò ní rí ẹgbẹ́ ṣe. Ọwọ́ wọn ò lè ká ọ. Àyàfi tí wọn fúnra rẹ̀ bá yọ̀ǹda ara rẹ̀ fún wọn. Ẹ̀ka ẹ̀lẹ́ ìṣíjẹ́rìí rẹ̀ pọ̀ léṣe. Wá gbọ́, ṣé wá láwọn ọmọ yìí? Wọ́n ti dọkùn ní ìṣí o. Gbogbo yín pátá báyìí ti dọkùn èso bímọ. Ìgbàkúgbà àsìkò kásìkò ẹ̀kọ́ rẹ̀ tí wọ́n bá lọ síta lọ́ọ́ ṣiṣẹ́. Ẹ gbúdọ̀ lájọṣepọ̀ pẹ̀lú ọkùnrin kankan o.
You wan die? You wan die? You wan kill you now now now? Fẹ́ kí n pa síbi ṣá. Ẹ o láìkí ẹ̀gbọ́n àbí? Àwọn ló fi kọrin ni. Wọ́n ṣèpè ẹ̀ fún ẹ. O lè live without it àbí? Fẹ́ fi kó bẹ́ẹ̀ mi. Ẹ wo, màá dá yín padà síbi tí mo ti rí yín o. Mélòó mélòó iná fẹ́ yẹn gbolẹ̀ kiri. Ẹ jánkóló ṣe wọ́n náà bàjẹ́. Kò má rí ìwà nìkan kéré kan tóbi. Wọ́n lọmọ kárọ̀tì, wọ́n lọmọ kùkúmbà. Mo máa rí kúwèé, máa wé tint.
Baba, you know say me I no dey for all those kind thing. Na this one wey may you want well o.
Ẹ̀wọ́n ti dọ́kùnrin don turn man.
Kẹ̀kẹ́ wá máa gbọ́. Ṣé ẹ rí? Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìkan ní yín báyìí lẹ gbákùnrin lò lẹ́yìn ọjọ́ kẹta lọ́tọ́ gbúdọ̀ bá wọn lọ sóde o. Àìjẹ́ bẹ́ẹ̀, olúwa rẹ̀ lẹ́nu o.
Baba, the make I ask you now. Yeah, bone na face, look me, tell me. So ẹ lè dúró ọjọ́ mẹ́ta láyé yìí. Ẹ ṣe gbúdọ̀ wọ́n gbúdọ̀ nà yín ká ọjọ́ mẹ́ta àbí? Ẹ gbúdọ̀ nà ọ̀kọ́lẹ́.
Mi dà mi jẹ àbíkú ayé mi ti bàjẹ́.
Mosquito Alpha, kí ló ṣe? Farabalẹ̀, kò gbagidi ló ń sọ̀rọ̀. Níbo ló wà? Wàá ṣeré ọmọ ológo. Ẹ kò gbagidi ló ń sọ̀rọ̀, àṣọ òun wà ní mi ni. Ẹ ti yá, ó ti yẹ. Ó yá máa bọ̀, àti wà lábẹ́tẹ̀ ẹ̀, ó yá máa bọ̀. A gbọ́dọ̀ débẹ̀ lé ní, ó ti yẹ, a gbọ́dọ̀ ṣe nǹkan tó ń sọ fún wọn gan. Gbé bọ́dí ẹ kó gbé bọ́dí ẹ kó máa bọ̀ báyìí sìn, ó ti yẹ. Wàá ṣeré ọmọ ológo. Àgọ́ tí ń fàájà wà ń ghetto, àkàn ṣe falafolo, ó ti yẹ. Ó yá máa bọ̀, máa bọ̀, wàá ṣeré. A gbọ́dọ̀ tẹ̀lé síbẹ̀ lé ní because a gbọ́dọ̀ gbọ́ pẹ́. Wàá ṣeré mosquito. God bless you, ọmọ ológo. God bless you.
Bàbá bẹ́ẹ̀ gan ló tún pè mí sí ìṣá.
Òun ló pè ẹ́.
Ọlọ́run.
Wàá ṣeré, òun náà ti ń bọ̀ mí báyìí, má fò. Ó ti gbọ́.
Wọ́n gbọ́.
A gbọ́dọ̀ gbọ́ pẹ́ ẹ lé ní. Ó ti ẹ̀yin gbọ́dọ̀ ṣe nọ́ọ̀mà ní pé máa débẹ̀ máa lọ ṣe bí olóòórùn.
Ah.
Ó ti gbọ́. Ìgbà ló máa débẹ̀ lẹ́yìn máa sọ pé ìyá kan ló fẹ́. Ẹ ká máa já lọ ọmọ, ká máa ṣe falafolo. Ká máa gbádùn lọ bó ṣe wù wá. Ó ti yẹ lẹ́yìn ọjọ́ tí wà ní. Ó ti yẹ wọ́n á mú ọbí náà.
Wáyọ̀ wáyọ̀ gaga, eh. Say, baby, that kun ṣe jẹjẹ, eh. What you a shawty, what you do, yeah.
Ọmọ ìyá àkìlẹ̀ kí wá.
Jọ̀wọ́ wá lóhùn mi wò mí bí ṣe.
Ṣé ìwọ nìkan ló lélẹ̀ àbí tí mọ́mí ẹ wà ń bẹ̀?
Oya shawty.
Thank you, darling. Ṣé
Pẹ̀lẹ́.
ebi tí ń pa mí gidigidi gan.
Torí ẹ̀ náà lèmi náà ṣe sáré sí oúnjẹ lẹ́pẹ́ mọ́ pé mi.
Ọlọ́run. Ah, ah, ah.
Ọkọ mi, ìyẹ̀rú ẹ̀pín, ọmọ ọlọ́fà mọ́jọ. Ọmọ abíṣujú ọkọ̀ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú ọmọ Àbújá fún àyàn, adúpẹ́ fọlọ́run.
Báwo ni gbogbo Àbújá? Mo ti ní ìṣẹ́gun ọkọ mi.
Dad.
Ṣàlàáfíà ni.
Adúpẹ́ láì.
Ah, you are looking so good.
Thank you very much, sir. And you too.
Inú mi wá dùn wípé òun wọlé ń sìn. You have to bring another plate. Èmi àti son mi a máa tọwọ́ bọnú àwo kan náà, a jọ máa jẹun.
Gbogbo agbọ́lájọ máa tọwọ́ bọ̀. Ó lè dùn lẹ́nu wa.
Mi máa jẹ oúnjẹ yín, mo ti ní ìfẹ́ gan honestly.
Èmi gan miss ẹ, mo miss ẹ.
You are welcome. You are welcome. Ah, ó ga o.
Dad, mo láì bí mo ṣe ní ìtìyàn o.
Yeah. Actually, èmi ò mọ̀ wípé ó máa yá ẹ báyìí láti pé kó tètè transfer ẹ. You know, being a retired police officer, I have my ears to the ground.
Sir.
Inú tèmi dẹ̀ dùn wípé iṣẹ́ táwa ṣe, táwa fi lọ́mọ lọ́wọ́, tọmọ mi dẹ̀ wá ń ṣe dáadáa nínú iṣẹ́ yẹn ni iṣẹ́ tá a fi ń yangàn.
Bẹ́ẹ̀ni,
I'm very proud of you, son.
Thank you, sir.
mo ṣe.
Very, very proud of you.
Inú dúdùn ló tiẹ̀ mórí wú.
Ṣó wá rí transfer tó ń transfer ẹ wá sÉkòó, it is not a tea party affair.
Okay.
Gẹ́gẹ́ báwa ṣe gbọ́, nítorí one notorious armed robber tí wọ́n ń pè ní the killer, because wọ́n ti gbìyànjú láti pé kán rí mú, wọn ò rí mú.
Okay, sir. All right.
Ó ń yọ bọ́rọ́, nobody tó sì rí sójú bẹ̀tà bá gbọ́ pé wọ́n jà ń bì kan, wọ́n jà ń bì kan, killer náà máa máa pariwo. Bírú takuntakun tó ṣe l'Àbújá, ìyẹn ló encourage wọn wípé irú officer bíi ti tiẹ̀ tí wọ́n bá transfer ẹ̀ wá, á jẹ́ kán lè rí killer mú.
Thank you, sir.
Bẹ́ẹ̀ni,
But má wàá bẹ̀rù, má fòyà, nítorí nígbà tí èmi wà ní service, mummy ẹ tó jẹ́ ìyàwó tèmi, ó rìn lórí mi gan, ó rìn gidigidi gan lórí mi.
Okay, sir.
Ṣó wá rí àwa méjèèjì tí wá rìn lórí wọ, ikú èèyàn kankan ò lè pa ẹ́.
Thank you, sir. Àmín.
bẹ́ẹ̀ni.
Ṣó wá rí ọta àbọ̀ kan kò sí bó ṣe lè wù kó rí, Kò lè wọlé sí wọ lára. Ayé ò wá ní rí ẹgbẹ́ ṣe. Sórí bá a ṣe ń rí ẹ tínú wa ń dùn, àtàwọn ẹ̀gbọ́n ẹ àtàwọn àbúrò ẹ, inú wa máa máa dùn kalẹ̀ ni.
Àmín o.
Kò ń ṣe pé èèyàn kan àbí bóyá ìbọn kan àbí nǹkan ló máa káwọ̀.
Ọwọ́ ẹnìkan ò tiẹ̀ lè ka.
So Adúnní, ó yá, mú plate kan wá ká jọ jẹun.
Wo, ikú kan kì í pàtà ẹ̀ kì í pàtà ẹ̀ lójú ọ̀nà.
Then okay, tẹ̀lé, gbé chair, gbé plastic chair wá so that a lè tọwọ́ bọwọ́. I'm happy seeing you around me.
Ah, Bọ́lájí Afa. Báwo? Ah, Ọlọ́run tiẹ̀ ló pé akọ.
Yorùbá ní bínú bá ṣe rí lóbi máa yàn.
Okay, sir.
Mo ti fẹ́ rí ẹ fún nǹkan tó wà very very special. Mo rò pé tí n bá dọ́fíìsì máa pẹ́ tá máa lè sọ. Ó pè mí bó ṣe jẹ́ èmi àti ẹ, ó wá bá mi lé.
Okay, sir.
Sórí the main purpose tó fi gbé ẹ wá láti Port Harcourt.
Yes, sir.
Nítorí one notorious armed robber tó ń da ìlú ìró ni.
Okay, sir.
Àdàmọ̀ pé ó máa ń ṣe jù bẹ́ẹ̀ lọ lọ́hùn. Kílà lórúkọ ẹ̀. The problem ta ní pẹ̀lú kílà ni wípé bó ṣe wà yẹn, àárí ojú ẹ̀, kò síbi tá a lè trace ẹ̀ sí, àmọ́ ibi tó ń gbé. To worsen the case, obìnrin ló tún máa ń kó tira tọ́jọ́ máa ń rọ̀. Imagine, wọ́n ti ṣe oríṣiríṣi ọṣẹ́ tó pọ̀ nínú ìlú yìí tó kí táwa gan máa fi débẹ̀ báyìí àti lọ. Jọ nítorí Ọlọ́run, first assignment tí wọ́n ní kí n gbé fún ẹni yẹn, commissioner for police gan ní interest nù ẹ̀, tó yẹ náà ṣe ní kó gbé ẹ wá, because wọ́n wo fáìlì ẹ̀, wọ́n ti rí pé o ti ṣe series of irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣó ti yé ń sìn?
Okay, sir.
And I personally, I will be very happy tó bá yẹ pé ìwọ náà lórí mú, fine. Tó bá lè já wa náà ni, but I will be happy tó bá jẹ́ command wa ni wọn kó tún máa boost wa, máa hard ìwọ gan agbókun lókun.
Exactly, sir. Exactly.
Promotion máa dé.
All right, sir.
You get?
Okay, sir. Thank you very much, sir.
Ṣó ti yẹ?
Ẹ ṣé gan, sir. Mo appreciate the call yín, sir, tẹ́ fi ní kí n wá, sir. Mo dey promise yín pé with support ẹ máa fún mi, sir. I promise the best.
Okay.
All right, sir.
No problem. I wish you the best.
Ẹ ṣeun.
Ah, yeah. Ẹ wò mí o, yeah. Àbúrò mi o, yeah. Ẹ wò mí o, ẹ wo bó ṣe ń lọ náà. Yeah. Máyọ̀ máyọ̀ gaga, eh. Say, baby, dákun ṣe jẹ́jẹ́, eh. Wọ́n wojú ẹ ṣáàtì wojú mi, yeah. Jọ̀wọ́ má lọ wò mí wò mí bí ṣe wù. Oh yeah, shawty, scatter body go down. Show me, show me your body now. Sexy, sexy, but not now. Máa sọ fún ẹ pé kò rí. Baby, scatter body go down. Show me, show me your body now. Sexy, sexy, but not now. Máa sọ fún ẹ pé kò rí. Oh yeah, she gẹ́gẹ́ má lọ faraya. Oh yeah, shake your body for me. Má lọ faraya, shawty ṣe jẹ́jẹ́. Oh yeah, scatter body for me. Money ṣọlẹ̀, kò lè gangan ṣọlẹ̀. Kò lè gangan ṣọlẹ̀ lele, kò lè gangan ṣọlẹ̀. Kò lè gangan ṣọlẹ̀. Kò lè gangan ṣọlẹ̀. Kò lè gangan ṣọlẹ̀ lele, kò lè gangan ṣọlẹ̀ lele, kò lè ọ̀yàwó mi o. I never see no wetin dey hit them for body. Hey, what the girl? Now you be the look yo. Baby, my love Faraya. I want boys in Jones yo. Baby, come and shine lọ. Wọ́n ní wọ́n fẹ́ dé ibẹ̀. Baby, má lọ gbára sá. Wọ́n ní I. Oya shawty scatter body go down. Show me, show me your body now. Sexy, sexy, but not now. Má sọ fún ẹ pé kò rí. Baby, scatter body go down. Show me, show me your body now. Sexy, sexy, but not now. Má sọ fún ẹ pé kò rí. Oya ṣí gẹ́gẹ́gẹ́ má lọ faraya. Oya shake your body for me. Má lọ faraya, shawty ṣe jẹ́jẹ́. Oya scatter body for me. Money ṣọlẹ̀. Kò lè gangan ṣọlẹ̀. Kò lè gangan ṣọlẹ̀ lele. Kò lè gangan ṣọlẹ̀. Kò lè gangan ṣọlẹ̀. Kò lè gangan ṣọlẹ̀. Kò lè gangan ṣọlẹ̀ lele. Kò lè gangan ṣọlẹ̀ lele. Kò lè ọ̀yàwó ṣọlẹ̀. Kò lè gangan ṣọlẹ̀. Kò lè gangan ṣọlẹ̀ lele. Kò lè gangan ṣọlẹ̀ lele. Kò lè ọ̀yàwó mi o. Ẹ wo mi o. Ẹ wo mi o. Yeah. Ẹ wo mi o. Listen.
No, you don't have to say no. Òun tí ìfẹ́ méjì bá ti pàdé ara wọn, Bluetooth yẹn gbọ́dọ̀ connect ni. Ìfẹ́ dọ́là pọ̀. Èmi gan ìfẹ́ dọ́là mú.
I to connect.
You know, yeah, give it to me.
Mm.
Mm-hmm.
Mm. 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 Oh, you know what? No, just give me 1 second.
All right, baby.
Just a second.
Okay. Ìfẹ́ dọ́là pọ̀. Easy, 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 easy. Lọ, ṣé kí wọ́n mú ẹ lọ? You're good? Are you sure?
Yeah, good, baby.
Ọmọ ẹja ńlá lọmọ yìí. Mi ò gbọ́dọ̀ kóra mi pẹ̀lú ọmọ yìí.
Mm.
Baby, I'm waiting.
Ṣé mi ní kò tẹ̀lé?
Mo tẹ̀lé.
Ẹ tẹ̀lé. Ẹ tẹ̀lé kí ni? Ẹ mọ̀ gbọ́. Àtà tẹ̀lé ara kí ni?
Mo púpọ̀ mi mú.
Ó wá yó, ó wá mad. You dey mad. You dey mad. Wọ́n máa kill you.
No.
Wọ́n máa kill you here.
No.
I dey talk, you dey talk, get mind o. See, eh? See, if you utter one more word, I swear on my life, your next ride is going to be an ambulance.
Just calm down.
Ah, Baba, Baba, I swear, I follow her.
I know say you follow her, but you too slow. Tó bá jẹ́ pé gbogbo ìyẹn tẹ̀ nígbà tó ní kò tẹ̀lé, ṣé gbogbo tó ń lọ ní block ní bọ́bọ́ yẹn yẹn wọn?
Baba, no, mo sáré gan.
You dey mad? I dey talk, you dey stand, you dey you wan sit down?
Baba, no, no, no. I respect you, Baba.
So I'll kill you.
No.
I'll kill you and bury you myself. You know say you no get family.
Tint na my sister.
You dey mad? I say make you shut up, you dey talk. Kó tó ní jìnnà sí bí màá bẹ́ wo. Things mo rò pé ó ti drop mọ́ mi. Drop things. Busting gan. Busting gan!
Ó ti lọ.
Àti àwọn yẹn náà ya wèrè. So that's why I go dey drop una one by one. Tí wọ́n yẹn máa drop iná yìí nìyẹn.
Ah, boss, but we try now. We try now. Àwa tá a máa rà sí ọkọ.
As in, tí ìdílé lè trust jù, ó lọ trust jù ní gbogbo wa. Wetin now?
Lecture me now, talk now. I hear you.
Ẹ lè mi o, I remain loyal.
Yeah, talk. I talk.
Ọdún kan, ọdún méjì, mẹ́ta mo dúró kí n gbé. Bẹ́ẹ̀ sọ̀jọ́.
Wọ́n lóyà. Wọ́n lóyà. O sì rí gúrú. Ẹ̀rù ojú ọmọ jù ni. I'm busting now, then chop busting too.
Ah! Virgin mi.
Jáde! Na no wetin ẹ wá. Àbí bàbá ò ṣiṣẹ́ ni. Ike drop àwọn ọmọ tèmi. Dismiss, dismiss, everybody dismiss. Dismiss!
Kílẹ̀ pẹ̀lú ká wà ní ilé wàhálà wálé èmi lọ́dẹ.
Bàbá, bàbá, ọ̀rọ̀ yóò ṣọ̀rọ̀ nílé. Ká ní ṣe pé tí ń ṣiṣẹ́ fún mi tẹ́lẹ̀ ni màá ní bóyá Sàkámà jẹ́.
Bẹ́ẹ̀ ṣe jẹ́
Bàbá sì máa tẹ̀ yìí. Ṣé bóyá ọmọ alọ́ọ̀rẹ́ ni? Wọ́n ti drop àwọn ọmọ mi méjì náà.
èèwọ̀ nù rẹ̀.
Wọ́n ti drop ọmọ méjì mọ́ mi lọ́wọ́. Alọ́ ti pa ọmọ méjì, bàbá.
Ọ̀rọ̀ ọ̀rọ̀
Ti pa tint, wọ́n ti pa bọ́sítì. Báwo lẹ fẹ́ kí n cope?
kílẹ̀ wẹ́lẹ́ wẹ́lẹ́. Wọ́n ní bí nǹkan bá dàgbà báyìí lójú fìrí, ó yẹ kéèyàn tó pínpín rẹ̀ wò. Ṣé ẹ̀wọ̀n tí mọ́tò fọ́ǹdù ẹ̀ ní ṣé èṣe pàwọn ọmọ rẹ̀ jíjẹ wọ̀?
Ṣẹ́rí, as a matter be so ẹ̀, tẹ̀wọ̀n ojú ọ̀tá wà. Ó ní kan lọ́jọ́ pé sọ pé kọ́ máa ṣe kíní kọ́ máa jẹ ọ̀gẹ̀dẹ̀. Àti pé mo kí fún gan, mo gbá sí pé ṣé kí ló mú ẹ?
Èyí tí màá di nǹkan mú dáadáa.
Ó láìkì ọ̀gẹ̀dẹ̀ gan, ìyẹn bọ́sítì yẹn, ìyẹn ò lè mú mọ́ra náà mọ̀ pé yẹn sì lè, ó lè lọ bá bòròrò.
Ó ti di bárakú fún.
Ó lè sáré lọ rí bòròrò, tó mi ò dì yẹn mú. But tí n tó ṣe tó kára mọ́ kíní, òun yó lọ́jọ́ yẹn ni kí lẹ̀ tó mọ àfa ọdẹ, àtàkùn ó yó ni rẹ̀. But àbá wá even give and take. Ó yẹ kí nǹkan wà tẹ́ máa lè ṣe náà. Kí ló dé bàbá, ó yẹ kẹ́ lè stop kíní náà, kò lè máa lọ báyìí náà.
Méjèèjì. Kò bàjẹ́ báyìí rí. Sóòrí ìdú òsì ìbẹ̀rẹ̀ òsì fẹ́ ní ọgbọ́dọ̀ mi lọ̀rẹ̀ rẹ báyìí o. Wọ́n ní ẹ̀wí fún ni kó tó dání àgbàjà kadì ní mọ́kì ọlọ́run yóò ní.
Bàbá ẹ fòwe lẹ̀. Ṣé láwọn dí òfagun àwọn pòwe gan? Adẹ̀gbọ́ ìná ẹ má pòwe. One on one kí lẹ́nu pa lè ṣe. Àwọn ọmọ yẹn drop lọ́ọ̀rẹ́ ẹ̀ mọ̀kàn tí number 7 figure 7 mọ̀kàn tó mì sí mi náà. Méjì ti jábọ́, okùn márùn-ún. Báwo mo fẹ́ strategize bàbá ẹ̀yin náà ẹ bá mi.
Mọ̀dé kò sí tí mo lè ṣe mọ́ ni.
Ṣé ń ṣe comedy? Kò sí nǹkan tó máa ṣe báwo.
Kò sí.
Bàbá, kí lẹ̀ ń sọ yìí? Ẹ ń lo Italiano, ẹ rẹ́lẹ̀, ẹ lo pop ní ẹ̀kọ́ sí ọ. Bàbá, ẹ ṣe normal náà gbọ́dọ̀ ẹ̀kọ́ mo ti rówó.
Ṣé fẹ́ gbọ́ mi? Kó tẹ́tí inú rẹ bẹ̀rẹ̀ jẹ̀ kó gbọ́ kò sí mọ́. Àṣìṣe ti bá máa yẹ báyọ̀ máa yẹ ti rì hòhò wájà kò sí tá a ṣe sí mọ́. Àgbọ̀ mi.
Bàbá kan one on one, alert máa wọlé, máa wọlé, máa ṣe normal. Nǹkan kan máa wà tẹ́lẹ̀ ṣe. Ẹ káwọn ẹ̀ ṣayé wọn kò easy náà, ara wọn ṣòkúta. Wọ́n tẹ̀lé pa àwọn aláwọ̀ máa bọ̀ rí, ó máa kí sí i, kò ní wà level tó wà yẹn. Ẹ náà wọn á tún gba.
Kílà, mo ti sọ fún ojú òní. Èèwọ̀ kan ṣoṣo nù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni jẹ́. Láburú ọmọ jáde láburú ni.
Bàbá, wetin dey talk now?
Mọ̀dé ìyá bàbá gúdà mi jáde. Yìí ṣé ẹ fẹ́ gbọ́? Ìwọ fúnra rẹ̀ abẹ́nú ewu o. Torí ìlú òṣì, ìbẹ̀rẹ̀ òṣì fún ọmọ tó gbọ́dọ̀ mi o.
Bàbá, you know wetin, ẹ má lọ.
Kí n máa lẹ, àní rẹ ní í ṣe mí. Torí mo ti sọ fún ọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Sórí, ìtìpẹ́lẹ̀. Iṣẹ́ inú ẹ̀kú ni kò lè fi ṣe kọ́ ọmọ ẹ̀ kíra. Ọmọdé yìí ẹ̀dá kan mọ̀. Mo ṣe fẹ́ lára kò burú, mo ṣe fẹ́ jẹrè kò burú. Lẹ́mi tó jẹ́ pé wọn ò ṣoògùn kárí báyìí. Odidi tìrẹ́ mẹ́kọ́ odidi ìlú rú. Ish.
Boss.
Who your English? Una come hide am. If you think say una wan go fight for una body before. Anyway, this operation wey dey go, information na 231. We need to back her and one eye. You hear me? You and you go dey front. You go dey back. Then you go dey with me. Una listen. I no dey kill o. I no wan go share blood. I dey share blood. But before they kill you, kill them. Ó ti yẹ fọ́múlà yẹn ni wọ́n ti gbọ́ ọkọ̀ wọn lọ ṣe bálabàla mú balẹ̀. Gba ohun tá a fẹ́ gbà máa bọ̀ lẹ́yìn onídìí ẹ̀jẹ̀. Ṣó yé ẹ ti mí kinní yẹn síkùn, ó ti dúró rè.
Bẹ́ẹ̀ni sir.
Bye, sir.
Bye, boss.
Orí ọmọ ìyá mi dànù.
No problem, sir.
Self defense.
Head dey there, thing scatter for ground, thing full.
You in particular, you get how you dey take tickle me. Ọmọ bóyá máa ọmọ. Bọ́ọ̀ ṣé mo pé ẹ báyìí ká parọ́ gbé fún operation
Ó try.
Ọmọ wèrè pọ̀ ńlẹ̀ o, kò sójú lásán.
Ẹ ní sọ̀rọ̀ sí àbí. Ẹ ní gbogbo báàkì yẹn. Àbí ẹ máa lẹ́rìí.
Èyí fẹ́ gorí òpó náà.
Èmi ò rọ́ọ̀yà wọn.
Ọmọ ẹ máa kó wa. Gbélé wa.
Ẹ máa lẹ́rìí iṣẹ́ mi.
Àmì ìmọ̀ pé nǹkan tó wà àpò wà kiri yẹn ó wà wá kó wa bẹ́ẹ̀ yẹn.
Ẹ máa lẹ́rìí iṣẹ́ mi.
Dráìvà yé.
Ṣé o ti tọ́jú ẹ̀? Ṣé wà ń safe house? Fún nǹkan tó wà 100 b máa gbowó tiẹ̀.
Ó gbọ́, ó ti gọ́ rẹ̀.
Jọ ṣé dálọ́ọ̀gì yẹn wà fún mi?
Ìwọ ló
Yéè, mo ṣe ní ire o, yàrá ìyá yìí. Ìwọ ló fẹ́ kó bá mi.
Jókòó, ìwọ ló ní.
Mo ti ṣoríire.
Ọ̀gá.
Yéè. Ẹ farabalẹ̀ ṣẹ́rin fọmọlá wà intact. Ẹ̀ mo kàn máa fún yẹn máa fún òun tán tí ó ṣe ni. Ẹ̀rọ tí mo rò ní pé bí a tó yẹ di bí the end of the month àkọ́tì ẹ̀ oníkálukú fọ́n sílùú kan bí a.
Ọ̀gá ṣẹ̀ṣẹ̀ yé mi tí mo jọ chinko ìlànà ẹni ìlú tí bá wọ̀ Ọlọ́run. Gbàgbé gbàgbé.
Kí ló ṣe táyà?
Ìwọ̀n níwájú
Ọmọ ìlú yóò fit mi mọ́ Ọlọ́run.
Àbí bí sìgá yìí ó jọ ṣinko lóòótọ́.
Bọ́ọ̀sì.
Ọ̀gá mi.
Wá ṣètò yẹn, àwọn sáìsì ẹ̀ méjì.
Òyìnbó ló wà débẹ̀.
Ó jí.
Òyìnbó ní máa jẹ. Ọ̀gá mi ò lè ṣe ibẹ̀ ẹ̀ fẹ́mi náà ṣe. Ee ṣíkó ṣíkó farabalẹ̀ jọ torí Ọlọ́run.
Ẹ ṣe oníjẹ́ forúkọ abẹ́ ẹ̀ka.
Ọ̀gá Àṣàbí ló wà bẹ̀ irọ́ irọ́.
Irọ́ ni o.
Kúrò bẹ́ẹ̀ jọ̀kọ́ gbẹ́sẹ̀ kúrò Àṣàbí ló wà bẹ̀ kí ló ń ṣe.
Aláyé farabalẹ̀ ẹ fi mú ọ̀gá yìí.
Ẹ ní kò dìde kúrò bí iṣẹ́ ìjọ. Ó fẹ́ kí tọ́nà ti gbà dá sí ẹ lójú lójú.
Ó fẹ́ máa ṣiṣẹ́ ilé ọ̀gá.
Ó gbà
Ẹ bọ́ èmi ní ìbéèrè o.
Ẹ wá gbọ́ ẹ gbọ́ ẹ gbọ́.
Wá bí o ti ń pariwo, bọ́ọ̀sì èmi ní ìbéèrè o. Ṣé lásìkò yìí ṣá lè ṣeré?
Ẹ jẹ́ jẹ́ ìdáhùn.
Ṣá lè lọ.
Àyàmà lélẹ̀, àyàmà lélẹ̀, àyàmà, àyàmà.
Àyàmà lé.
Wá ọ̀pẹ ni ó yá wèrè ni, ó yá wèrè ṣe ọ̀fẹ́ kúṣà, ayé ẹ̀fẹ́ bá ti ṣá àwọn olóbì ẹ̀ fẹ́ kú fáwọn òbí ẹ̀ ni olóbùkún ni ẹ kí ló ṣe fẹ́ kúṣà mi sáfún ẹ̀ tó ni àwọn òrè ẹgbẹ́ ti para náà. Mélòó mélòó rẹ̀ tẹ̀lé tẹ̀lé látọkọ o fẹ́ kú sísìn ni o fẹ́ kúṣà o fẹ́ wò borí ẹ̀ náà àbí ẹ̀.
Èmi ni màá mú ẹ.
Bọ̀dá Gbọ́láhàn. Bọ̀dá Gbọ́láhàn.
Tó mọ̀ ọkọ kí ló ṣẹlẹ̀?
Bọ̀dá ń gbọ́lá hàn.
Gbà tó wà mọ̀ kọ́.
Bọ̀dá ń gbọ́lá, èmi Bọ́lájí ni. Èmi àbúrò yín Bọ́lájí. Bọ̀dá ń gbọ́lá hàn. Bọ̀dá ń gbọ́lá hàn.
O ti kú.
Bọ̀dá mi kú.
Kú kú, ìbọn bá yẹ kú.
Kí lorúkọ ẹ? Bọ́lájí. Bọ́lájí kí ni? Bọ́lájí Kọ́mọláfẹ́. Níbo ló ń gbé? Wọ́n ta lé dádì yín. Ẹ níbo wá ní dádì yín àti mọ́mì yín wà? Dádì àti mọ́mì ẹ l'accident. Ẹ wọ́n dẹ̀ ti kú. Great. Ẹ àwọn ẹbí dádì ẹ wá ń kọ́? Àwọn gangan náà lé ìwọ àtẹ̀gbọ́n ẹ. Wonderful. A dúpẹ́ wípé ìwọ tiẹ̀ wá jí sáyé ń sìn. Ẹ́ because tó bá lọ jẹ́ pé Ọlọ́run bẹ́ẹ̀ yẹn. Ok. Ṣé ìwọ o lè gbé lọ́dọ̀ mi pending the time tá a máa fi rí gbogbo ẹ̀ yanjú? Ok. Sorry son. Ká wá ní o jí sáyé nígbà tí gbogbo a máa dúpẹ́ o. Anyway, that's by the way, a dúpẹ́ fọlọ́run. Yeah, you are welcome into my family, son. Ṣùgbọ́n, okay.
Bọ̀dá mi.
Ah! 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 Ṣé kí wọ́n padà rí Bọ́lájí? Ah! Bọ́lájí torí òun lè mọ bí